Ẹ má bínú o, mi ò mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú kinní yẹn tán ni mo mute o. Nǹkan tí mo tẹ̀ ní. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló ṣẹlẹ̀ gangan gangan? Tẹ́ ń ṣàdúrà fáwọn ọmọ tiyín, tẹ́ ń bẹ Ọlọ́run pé àwọn ọmọ tiyín yìí káyé wọn da. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ń bẹ Ọlọ́run pé káyé àwọn ọmọ tiyín da? Ẹ má bínú, ẹ jọ̀ọ́, bẹ́ ṣe ń wọlé yẹn, bá mi máa share ẹ̀. Mi mọ nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú kinní yẹn tán ni mo mute ẹ̀ lẹ́ẹ̀kan, so mo ṣe padà wá. Ẹ ń bẹ Ọlọ́run káyé àwọn ọmọ tiyín da, ẹ ń bẹ Ọlọ́run káwọn ọmọ yín jẹ́yàn, ẹ ń bẹ Ọlọ́run káwọn ọmọ yín gòkè. Inú ọmọlàkejì yín dẹ̀ ń bí yín pé ó ti gòkè jù. Ń tẹ̀ ń fà ní wípé Tinubu ti gòkè jù, Tinubu ti lówó jù. Ẹ ń béèrè limitation fógo àwọn ọmọ yín ni. Ẹ̀yin ń bi Ọlọ́run pé ògo àwọn ọmọ tiyín o, ẹ̀yin tẹ̀ ń gbé gbogbo fìtìnà tí àti wàhálà yìí bá Tinubu yìí o, kọ́lọ́run bá yín fi ìdúnwọ̀n síbi tó go àwọn ọmọ yín máa dé, ìgbéga bí táwọn ọmọ tiyín máa dé, kọ́lọ́run bá yín ge níwọ̀n, kọ́lọ́run máa yẹ káwọn ọmọ yín ga jù. Kí ló dé? Tọ́lọ́run dá Ọlọ́run, wọ́n ní kò sí ẹni, wọ́n ní bí kò ṣe pé Ọlọ́run kọ́ ilé náà, wọ́n ní kọ́lékọ́lé ń ṣe lásán ni. Bí Ọlọ́run ò bá gbé èèyàn ga, kò sí ẹni tó lè gbé èèyàn ga láyé yìí. Ọlọ́run ti kọ́ pé Tinubu máa lórúkọ ni, Ọlọ́run kọ́ pé Tinubu máa jẹ́ èèyàn ni. Gbogbo ohun tẹ́ ń rí tí Tinubu jẹ́ lénìí yìí, Ọlọ́run ló kọ́ bẹ́ẹ̀, Ọlọ́run ló ṣe Tinubu bẹ́ẹ̀. Ó kọjá òye èèyàn, ó kọjá agbára èèyàn. Kí ló dé tá à ń bínú ṣe Ọlọ́run? Kí ló dé tí ohun tó jẹ́ pé Ọlọ́run ṣe, à ń wò níwò pé kò yẹ kó rí bẹ́ẹ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé tá a gbà fọlọ́run látara èèyàn pé Ọlọ́run ló ṣe léyìí bẹ́ẹ̀, Ọlọ́run ló ní kí léyìí máa jẹ́ bẹ́ẹ̀? Akàndéédé gbọ́ tẹ̀ kalẹ̀, ẹ kàn ń bínú pé owó ẹ̀ ti pọ̀ jù, ó ti ga jù, ṣóun nìkan ni? Ẹ bí Ọlọ́run pé kọ́lọ́run fòdiwọ̀n sí gíga àwọn ọmọ tiyín, kọ́lọ́run máa yẹ káwọn ọmọ tiyín ga tó Tinubu. Ẹ máa bí Ọlọ́run bẹ́ẹ̀, ẹ bá lè bí Ọlọ́run bẹ́ẹ̀ ni kó gbógun ti Tinubu yìí. Kí ló dé? Mo lè fọwọ́ sọ̀yà, I can beat my chest, mo lè fi ọlá Tinubu tọrọ fún àwọn ọmọ mi. Mo bí Ọlọ́run káyé àwọn ọmọ mi dáa ju Tinubu lọ. Kí ló dé tí màá máa sọ pé ojú ń tì mí, mi ò lè nawọ́ sókè pé kí ayé àwọn ọmọ mi dàbí ti Tinubu? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Gbogbo wa ta wáyé kọ́ la fẹ́ lówó náà. Gbogbo wa kọ́ ni Ọlọ́run kọ́ ọlá mọ́. Gbogbo ẹni tó bá ní oore ọ̀fẹ́ ló ní. Ẹni tó bá wá ń bẹ Ọlọ́run gíga, tó ń bẹ Ọlọ́run ọlá, tó ń bẹ Ọlọ́run ògo, má bínú ẹni tọ́lọ́run ti ṣe fún. Agbára Tinubu kọ́ ló fi débi tó délé ní. Ó ti wà nínú àkọọ́lẹ̀ tí ẹni. Nígbà tá à ń bọ̀ láyé, oníkálukú ló yàn tó lọ yan ìpín ẹ̀, tó lọ yan nǹkan tó fẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àdáyé àwásáyé by accident. It's not by accident la wá sáyé o. Afarabalẹ̀ àmú pé wọ́n lóyún wa, a ní apá, a ní orí, a ní ẹsẹ̀, la fi ń jẹ́ èèyàn lénìí nà. Èmi wà lára wa la fi ń jẹ́ èèyàn lénìí nà. Ìyẹn túmọ̀ sí wípé àyàn ó pé ká tó dé. Tó bá dẹ̀ níbi tá a ti máa lọ yan àyànmọ́ yẹn, bá ṣe ń gbọ́ pé à ń débì kan yan àyànmọ́, Tinubu yàn pé ni. Gbogbo ohun tí Tinubu tó dà láyé pátápátá, á ti kọ́ sílẹ̀ bẹ́ẹ̀ pé bó ṣe máa rìnrìn àjò. Wọ́n bá ló gbé drug, wọ́n bá ní ó kówó, Ọlọ́run ló ti kọ nǹkan ẹ̀ sílẹ̀ látọ̀run gbà tó ń bọ̀ pé bóun ṣe máa rìn rèé o, òun á jẹ̀yà fún wọn bá gbà báyìí, òun máa rìn báyìí, òun dẹ̀ máa já sínú ibú yẹn. Ọlọ́run dẹ̀ gbé já sínú ibú ọlà, inú ibú owó. Ta ló ń jẹ̀yà tínú ẹ̀ dùn sí? Ta ló ń suffer tínú ẹ̀ dùn sí? If you are part of ẹni tó ń jẹ̀yà, tó ń suffer lénìí, fi ọlá ẹni tí Ọlọ́run gbà fún fi tọrọ. Bẹ̀ Ọlọ́run kí ẹni tí Ọlọ́run gbà fún kó má ṣubú. Bẹ̀ Ọlọ́run kí ẹni tí Ọlọ́run gbà fún tó ti ń ga kó má jábọ́. Wá fi ọlá tiẹ̀ máa tọrọ. Kì í ṣe wọ́n sọ fún wa nísìnyí pé Shina Rambo ọmọ ẹ̀ ni. Wọ́n sọ fún wa pé a ní ní family ẹ̀ ni. Kábà sọ pé ìrun ẹ̀ ò ṣeé fi, ìrun ẹ̀ ò ṣeé nawọ́ sí, ìrun ẹ̀ ò ṣeé fi júwe. Gbogbo àwọn èèyàn tó jáde lára Tinubu lọ́lọ́run kẹ́, lọ́lọ́run ṣe dáadáa. Tí ìyá mi tọ́lọ́run bá kẹ́ ìyá mi, tó bá kẹ́ bàbá mi tó bó ṣe tó Tinubu, kì í ṣe bí tí mo wà yìí náà lèmi náà máa wà náà. Ẹ̀ ṣé kò wù mí ni? Báwo mo ṣe wá fẹ́ rí ọlá Tinubu tọ́lọ́run kẹ́, tọ́lọ́run gbà fún, tọ́lọ́run wá gbà fáwọn ọmọ tó bí látara ẹ̀? Torí ṣe ló wù yín bí ó ṣe rí yẹn káyé àwọn ọmọ ẹ̀ má tún nítumọ̀. Ó wù yín pé kí ayé àwọn ọmọ tiẹ̀ kó má ní ìtumọ̀. Tí ọlá bá wá wà lára bàbá, tó bá jẹ́ bàbá tó da, bàbá lálùbáríkà, ìyá tó da, ìyá tó lálùbáríkà, ọlá ẹ̀ gbọ́dọ̀ ran àwọn ọmọ ẹ̀ nínà. Ọlá ẹ̀ ó gbọ́dọ̀ ran àwọn ọmọ ẹ̀ ní. So látara ohun tó ń ṣàn sílẹ̀ látara Tinubu, tó bá ṣàn lọ bá àwọn ọmọ ẹ̀, kí ló burú ń bẹ̀ yín èèyàn? Ẹjọ́, ẹ sọ fún mi.
Àbí mi ò get it right ni? Because mo kàn tiẹ̀ kàn jókòó látijọ́ yìí, mo kàn ń wo gbogbo nǹkan tó ń lọ here and there. Kí ló burú ń bẹ̀? Ẹ́ sọ fún mi bóyá mi ò get it right. Ẹ bá mi kọ síbẹ̀ pé, "Woman, you are saying nonsense," pé tọ́lọ́run bá kẹ́ yín dáadáa, kí ọlá tó ṣàn lára yín kó má ṣàn sára àwọn ọmọ yín. Kí la ṣe ń dààmú? Kí la ṣe ń suffer? Kí la ṣe ń sá sókè sá sóòrò? Ṣebí nítorí àwọn ọmọ wa ni. Suffering tí Tinubu ti suffer kọ́lọ́run tó sọ ọ́ déèyàn, kò bí Ọlọ́run káwọn ọmọ ẹ̀ suffer rú ẹ̀ náà. So tó bá wá wò wípé, ah, ìyà tí mo jẹ, àwọn ọmọ mi ò gbọdọ̀ jẹ, ìran mi ò tún tòṣì mọ́, ta ni ò bẹ Ọlọ́run bẹ́ẹ̀ nínú wa? Ta ni ò bẹ Ọlọ́run bẹ́ẹ̀ nínú wa? Ṣé tí bá wá lórí ọ̀fẹ́ tí mo jáde láti inú ilé tó dáa, tó ju inú ilé ibi tí mo tó nínú ilé tó dáa ni mo ti jáde, inú ilé ọrọ̀ ni mo ti jáde. Ẹ jọ, ṣùgbọ́n ọrọ̀ ju ọrọ̀ lọ, owó ju owó lọ, ọlá ju ọlá lọ, ògo ju ògo lọ. Ẹ jẹ́ ká kọ́kọ́ gbà yẹn fọ́lọ́run. Tí n bá jáde láti inú ilé tó dàbí inú ilé Tinubu, position tí máa wà lẹ́ni yàtọ̀ sí bí mo ṣe wà yìí. Ìwọ̀nba inú ilé ibi tí mo ti jáde ni position ẹ̀ gbé mi débi tí mo wà lẹ́ni. Àwọn míì, inú ilé tán ti jáde òtún tó yẹn, wọn òtún tí lè débi tí mo wà yìí. Kọ́ máa ná tún ṣe lára mi. Wọ́n gbọ́dọ̀ máa fi ọlá tèmi tọrọ ni kí àdúrà tiwọn kó lè gbà. Ah ah. So tí Tinubu bá forí jágbó, tó forí já ọ̀pẹ, tó ti ṣoríṣi, tó ti suffer, tó ti jẹ̀yà, ẹjọ́ àwọn ọmọ tó ń ṣe yahoo lé nìyí. Ẹ mọ̀ pé ìyá ẹlòmíì, bàbá ẹlòmíì, kò sí nǹkan kan fún wọn rárá ṣá. Látara àwọn ọmọ wọn yẹn, àwọn ọmọ yẹn wá jí, wọ́n jára wọn, wọ́n wá wò wípé kò sí, kò sí. Mi ò support ẹ o, it's not a good thing o, mo fi ń ṣe àkàjúwe ọ̀rọ̀ ni o. Àwọn ọmọ yẹn nísìn, wọ́n wá jí, ìyá wọn ń suffer, bàbá wọn ń suffer. Ẹlòmíì gan kò lè continue school ẹ̀ nítorí pé àwọn òbí ẹ̀ ò ní. Látara bẹ́ẹ̀, ó bọ́ sínú gang pé wọ́n kọ pé òkè lọ ra fóònù, lọ ṣe gbogbo àwọn, bẹ̀rẹ̀ sí ní kọ́ wọn náà, kọ́ra wọn níṣẹ́. Ó wá ń jẹ owó, òun wá fẹ́yàwó, wá bímọ, ayé tiẹ̀ wá nítumọ̀ jáyé àwọn bàbá ẹ̀ lọ. Látara tiẹ̀, àwọn bàbá ẹ̀ náà wá bẹ̀rẹ̀ sí ní gbádùn ayé wọn. Àwọn ọmọ tóun bí yẹn, ẹjọ́ ṣé àwọn ọmọ yẹn máa wá tó wá gbègbè sí ayé ìyà tóun gbé lọ́ndà bàbá ẹ̀ ni? Ṣé bí ohun tó ṣàn lára ọmọ yẹn ló ṣàn sára àwọn ọmọ tóun bí? Òun ò rí léèwé lọ, wọn á máa du àwọn ọmọ ẹ̀ pé àwọn ọmọ òun gbọ́dọ̀ kàwé, àwọn ọmọ yẹn gbọ́dọ̀ wà òkè. Bàbá ẹ̀ ò kúrò ní Nàìjíríà rí, bàbá ẹ̀ ò bóyá nú abúlé ni bàbá ẹ̀ ń gbé. Òun aspire pé òun fẹ́ kúrò ní Nàìjíríà, òun fẹ́ tún tẹ̀síwájú lọ sókè òkun. Ẹjọ́ kẹ́nìkan wá jókòó kó wá máa bínú, kó máa rán létí pé àwọn òbí ẹ̀ wọn jẹ́ nǹkan kan, báwo láyé tiẹ̀ ṣe lè máa dá? Ẹni tó ń sọ bẹ́ẹ̀, ṣó bí Ọlọ́run kí ayé tó ọmọ tòun kó wà stagnant, kó dúró sójú kan bí omi adágún, kọ́mọ ẹ̀ má ní tẹ̀síwájú? Gbogbo èyí tí mò ń sọ yìí, gbogbo ẹni tó bá ń tako ìrìn àjò Tinubu yìí tí kì í dẹ́ ẹ ṣe, ẹ rí pé mò ń là tó bá ní one on one problem pẹ̀lú ẹ o. Bẹ́ẹ̀ tó bá jẹ́ lórí ọ̀rọ̀ pé ó ṣèjọba yìí, jẹ́ pé lórí ọ̀rọ̀ pé Tinubu ṣe ìjọba, Ọlọ́run dẹ̀ gbàdúrà ẹ̀ látara pé ó ṣèjọba, kódà kó má ní nǹkan kan rí nígbèsí ayé ẹ̀, kó jẹ́ pé nígbà tó ṣèjọba yìí lọ́lọ́run wá gbàdúrà ẹ̀. Ẹ jọ̀ọ́, ṣé nígbà tó ṣèjọba yẹn kó wà ń bẹ̀ bí olòṣì, kó dẹ̀ tún jáde ń bẹ̀ náà bí olòṣì ni? Gbogbo àwọn tẹ́ ń jà fún yìí náà, ìtorí ayé wọn náà ṣe ń lọ bẹ. Wọn á mú díẹ̀ wá fún wa, àwọn náà á dúra wọn ni. Ẹ má tanra yín. Bẹ́ẹ̀ náà bá l'opportunity tí n bá débẹ̀, ṣé ayé àwọn ọmọ mi ò ní yàtọ̀ sí bọ́n ṣe wà ní? Ṣé ìrìn àjò ayé mi ò ní yàtọ̀ sí bí mo ṣe wà ní? Àwọn tó súnmọ́ mi gan, wọ́n á feel ẹ̀. Báwọn tó súnmọ́ Tinubu ṣe ń feel ẹ̀ nìyẹn. Kí la wá ń bínú sí? Ìwọ tó bá máa tako Tinubu, sọ pé tí Ọlọ́run bá gbé ẹ dépò yìí, bó ṣe wà kó tó dé irú ipò yẹn náà ló ṣe máa kúrò níbẹ̀, pé ò ní tẹ̀síwájú, ò ní ga jù bẹ́ẹ̀ lọ. Ìwọ tó bá lè ṣerú àdúrà yẹn ni kó tako Tinubu o. Ìwọ tó bá lè ṣerú àdúrà yẹn pé ipò tí mo wà tí mo fi dé orí àlééfà yìí, ipò yẹn náà ni kí n bá sọ̀kalẹ̀ kúrò níbẹ̀, kí n má ga jù bẹ́ẹ̀ lọ. Ìwọ ni kó tako Tinubu. Tó o bá rí ohun yẹn sọ fúnra ẹ̀, tó bá tako Tinubu, gbogbo ọmọ tó bá jáde látara irú ẹni bẹ́ẹ̀, wọn ò ní gòkè. Tó bá ń gòkè bí ẹ ṣe ń jábọ́ yẹn, àwọn tó máa já ọmọ yín bọ́ ní dèdè ibi gíga, wọn á dìde táwọn ọmọ yín. Ẹ wá lọ máa cut gbogbo àwọn fídíò bọ̀bọ̀ máa yìí. Ẹ ní gbé láti ibi tó ti ń ṣe kinní o. Gbogbo yín dẹ̀ mọ̀ bí Tinubu ṣe máa ń sọ̀rọ̀ ẹ̀ from day one. Ṣó ṣàgbàdà ni? Ṣé ó ṣe àgbàdà ni? Ẹ sọ fún mi, ṣó jẹ̀bi pé ó ń dàgbà ni? Àbẹ́yìn lọ́lọ́run tẹ́ ìlú pa. Tọ́lọ́run bá mọ̀ pé ó sì ní nǹkan, tọ́lọ́run bá mọ̀ pé kò ní ohun tó máa ṣe, má ti mú lọ. Tọ́lọ́run bá dẹ̀ sọ pé ó sì kù fún ẹsẹ̀, anybody bí you, bàbá ńlá kú bàbá ńlá bàbá bàbá anybody tó lè díṣẹ́ Ọlọ́run lọ́wọ́. Wàláì, Kí gbogbo àwọn tó pera wọn ní Yorùbá Nation yìí kán má jáde dìbò, Tinubu máa wọlé. Ta ni yín? Mélòó gan ni yẹn? Dàbí ìgbà tí wọ́n kó pàǹtí sínú ìrẹsì tó pọ̀, ta wá ń rí kátàkátà báyìí, tá à ń yọ yín dànù. Bẹ́ẹ̀ ṣe rí nínú àwọn tó wà ń ta nìyẹn. Ẹ wá ń sọ wípé Yorùbá ní bó ṣe máa ń bẹ̀rẹ̀ rèé o. Ẹ wo bí àwọn Haúsá ṣe dúró bám bám, tó dúró fọ́nfọ́n, tó dúró ti Tinubu. Tí Tinubu bá wá débẹ̀, ẹ jọ̀ọ́, ẹ wá sọ pé ẹ̀yin ọmọ Yorùbá, torí mo mọ̀ pé ẹ sì tún ń bọ̀ lórí ìyẹn o, àtúnjáde wá fún yín náà tó bá dìgbà yẹn. Ẹ wá lẹ́yìn ọmọ Yorùbá, ẹ wá ló ń ṣe fún ilẹ̀ Haúsá, ó kọjú sílẹ̀ Haúsá. Ọmọ Ìgbò, àwọn ọmọ àlè Ìgbò yìí tí wọn ò ṣe nǹkan kan fún yìí, tí nǹkan bá jẹ́ 10 tán, wá fi méjì gba yín lórí ń bẹ̀. Ẹ wá máa sọ pé kò tọ́jú ilẹ̀ Ìgbò, ẹ lọ́ta Ìgbò ni. Ẹ ti gbàgbé wípé ṣe lẹ dìde ogun tì í, tẹ gbé àkàbà, gbé àpótí wípé kò ní débẹ̀, tẹ ń gbé àkàbà lọ́ba lókè, tẹ fẹ́ fi máa jábọ́. Àwọn Haúsá yẹn wá dúró tì. Ẹ má lọ gbàgbé o pé Haúsá dúró tì báyìí o. Tí Haúsá bá ń jèrè iṣẹ́ wọn, ọmọ Yorùbá, ẹ má complain o. Tí Haúsá bá ń jèrè, tí wọn bá ṣiṣẹ́, ó máa ń bẹ Ọlọ́run èrè ni o. Haúsá rá ọmọ ìyá wọn lẹ̀ o. Haúsá wò wípé àwọn ti jẹ́ ti àwọn tí ń jẹ́ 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 látijọ́ yìí, ẹ jẹ́ káwọn people yìí lọ ṣe. Wọ́n kọjú padà sí wa o. Àwọn Haúsá fẹ́ fún wa o. Ẹ̀yin ọmọ Yorùbá tẹ̀ ń ṣe tánà dí wípé kò ní wá sílé, ìyá ẹ máa padà jẹ yín o. Ẹ má complain o, ẹ má complain, torí á tọ́jú Haúsá, á dẹ̀ ṣe dáadáa sí ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n ìwọ tó o jẹ tó o sọ wípé àfi kí Tinubu jábọ́, tó bá ń jẹ nínú èrè ohun tí Tinubu bá ṣe nígbà yẹn, ọ̀hun ni á fún ẹ lọ́rùn pa o. Èmi ò wá ṣeré ń bí lẹ́ni o, mi wá ṣeré ń bí, torí ẹ̀kọ̀ọ̀kan tẹ́mi bá ráyè tí ń bá wá báyìí, máa sọ nǹkan tí mo fẹ́ sọ. Bí tọ́jú orí wá dẹ̀ dé yìí, mo kánà kúrò ń tọ́ Ọlọ́run ọba. Ọ̀rọ̀ tí irú èmi yìí dẹ̀ máa sọ, tí màá wá sọ pé mi ò sọ bẹ́ẹ̀ wọ́n, Ọlọ́run má fi sí mi lẹ́nu, má jò gba inú mi jáde rárá. Ìwọ tó ń tánà díẹ̀ torí ọ̀fẹ́ ìjọba Tinubu ìbá dé, tó wá pẹ̀lú àwọn tó lọ ríìpù níbẹ̀, tó wá sọ pé yes, ọmọ Nàìjíríà ní ìnà ṣówó bàbá ẹ̀ ni, ṣé òun ló ń ṣe ni, tó wá padà lọ ń jẹ́ ń bẹ̀, tó lọ jókòó pé ó dìgbàkigbà tí Tinubu bá ṣe tán, tó bá gba Yorùbá Nation yìí kó tó jẹ́ ń bẹ̀, àbíkẹ́ nígbà tó bá kàn ibi tó ń ṣiṣẹ́ sí, ibi tó ń na àdó ẹ̀ sí lọ́wọ́lọ́wọ́ ìlú máa jẹ́ ń bẹ̀. Ahùn ẹ rí nǹkan kan tó da nínú máa yìí. Àwọn wèrè kan máa béèrè pé kí ló ṣe lẹ́kọ̀ọ́, pé kán wá sọ nǹkan tó ṣe lẹ́kọ̀ọ́. Ẹ̀ ń béèrè pé kí ni Tinubu ṣe lẹ́kọ̀ọ́. Government is continuum, for God's sake. Tẹ́nìkan bá lo sáà ẹ̀ tán, ẹlòmíì á gbé. Ṣùgbọ́n tí òun bá wá mọ sáà ẹ̀ lò, àwọn ìbínú ẹ̀ náà nìyẹn o. Ó sọ Èkó di tiẹ̀, ó jókòó lẹ́kọ̀ọ́, kò jẹ́ k'anybody. Ṣé ó fi okùn fa Èkó ni, àbó fún okùn so Èkó mọ́bì kan ni? Tí àwọn other opposition náà tí wọ́n ti ń gbàrí, táwọn náà bá ṣe dáadáa nílé, ẹ má jẹ́ ká máa tanra wa. Gbogbo àwọn tó ń jáde, èwo ni olówó election tó fẹ́ ná? Tẹ́ bá lówó ni Tinubu fi ń ra àwọn owó ni Tinubu, ta ni ò ní owó yẹn náà tó fẹ́ ná bí Tinubu ṣe ná yẹn? Kò sí. Tí ó bá ná owó síbì kan, ṣáà rí ibi tí wọ́n ti ń gbowó lọ́wọ́ èèyàn tó ń ṣiṣẹ́ against ẹ̀, ó sì ń da láàrin àwọn èèyàn ẹ̀ ni. Àwọn tó ní ní surroundings ẹ̀, tó ń dilé wọn mú, tó ń di àdúgbò wọn mú, tí wọ́n di base wọn mú, wọ́n da nílé ni. Wọ́n mú dividend yẹn lọ lé ni. Ìyẹn ló sì ṣe ń jẹ́ wípé tó máa ń bá àwọn èèyàn wọn sọ̀rọ̀, wọ́n sì ń gbọ́. Kí ló ṣẹlẹ̀ sí opposition party yẹn tí àwọn ò rí state wọn yẹn, tí wọn ò rí territory wọn yẹn, kán jókòó síbẹ̀ bí ọba báyìí, kán máa pàṣẹ bẹ̀ pé wọ́n ló ń lọ síbi oyè? Tinubu ṣe dáadáa ni Tinubu ṣe ń lè install power tó ń install power. Continuation of ìjọba Tinubu ló sọ Èkó di bó ṣe wà. Ẹ má máa sọ fún mi pé Ambode ṣiṣẹ́ kan, Fáṣọlá ṣiṣẹ́ kan. Ṣé kì í ṣe leg Tinubu ni wọ́n ni? Tinubu rí i pé wọ́n máa ṣe dáadáa iṣẹ́ òun níbi tó ń gbede, àwọn eléyìí máa máa tẹ̀síwájú, wọ́n máa máa tẹ̀síwájú, ló ṣe ń fi èèyàn jẹ́. Kí ló dé tẹ̀ ẹ̀ káńtà kó má ráwọn èèyàn yẹn fi jẹ́? Ṣé ẹ̀yin lọ́lọ́run tó ń ṣiṣẹ́ nínú ayé Tinubu ni? Ṣẹ́yìn ni Ọlọ́run tẹ̀ ń ṣiṣẹ́ nínú ayé Tinubu? Ẹ jẹ́ kó rí wá pé o tabarẹ́yìn tẹ́ léèyàn nínú àwọn tó ń jáde yẹn, ẹ jẹ́ pé wọ́n kẹ́ bá wọn sọ̀rọ̀ gidi. We are going to run this election pẹ̀lú agbára Ọlọ́run. A dẹ̀ máa win pẹ̀lú agbára Ọlọ́run. Tinubu dẹ̀ máa wọlé. Ìbò yẹn máa tight, ṣùgbọ́n surprisingly, òye máa kó àwọn èèyàn tí wọ́n bá Tí wọ́n bá gbọ́ declaration of winner, òyì máa kó àwọn èèyàn tó bá gbọ́ declaration of winner. Tinubu máa wọlé. Mo wá fẹ́ wo ibi tí àwọn èèyàn kan fẹ́ fi ojú sí. Wọn kì í yé rig lọ́dọ̀ tiwọn. Nígbà tó ń rig wọn, ṣáwọn tó ń rig yẹn ń sùn ni? Àwọn tó ń rig, ṣáwọn ń sùn? Tó bá yá, wọn ni wọ́n rig ni, wọ́n rig ni. Kò sí ẹni tó máa wọlé láyé, wọn ni wọ́n rig ni. Nígbà tó ń rig, ṣe gbọ́wọ́ ẹ̀yin káwọ́ lẹ́rán ni? Kí lẹ̀ ń wò tẹ́yìn náà ò bá wọn fọ̀pọ̀ pé kò lè ṣe rig? Ẹ jẹ́ ká jọ wò fíìmù ni, wọn ò ní wò tán, but I know we are getting there. Mi ò tẹ̀lé loser rí láyé mi. Kí n dẹ̀ tó máa sọ pé mò ń pariwo fún yàn báyìí, mo ti rí tán, mo ti rí tán. Èkó náà bí mi sí, Èkó mo dàgbà sí. Mo dẹ̀ mọ̀ bí Èkó ṣe wà nígbà táwa ń ṣe kékeré. Mo dẹ̀ mọ̀ bí Èkó ṣe wà ní Èkó Tinubu. Èkó Tinubu ni o. Let anybody go and enter lagoon. Anybody, ẹ lọ enter lagoon. Tí ìta ń sọ yóò bá right létí yín, tó bá ń ta yín létí. Àmọ́ bí Èkó ṣe wà, kéèyàn má máa wá máa béèrè pé ẹ kí ló ṣe lẹ́kọ̀ọ́. Gbogbo ohun tí gómìnà tó mú sílẹ̀ ṣe lẹ́kọ̀ọ́, Tinubu ló ṣe. Go and be seated. Ń múyàn síbẹ̀ pé okay, wọ́n kó continue. Á tún wo eléyìí, á wò pé okay, iṣẹ́ tí lágbájá ṣe yìí, okay, inú gbogbo àwọn brains tó wà behind mi yìí, máa yìí ń sin ọpọlọ, ó ń sin àwọn èèyàn tó ní kinní yẹn lórí, ó dẹ̀ ń lò wọ́n síbi tó nítumọ̀. Ìbá máa jẹ́ ń bẹ̀, kó jẹ́ ń bẹ̀ dọjọ́ alẹ́. Ipò tọ́lọ́run máa gbé mi sí tí màá lè jẹ di ọjọ́ alẹ́ mi, Ọlọ́run kó gbé mi débẹ̀. Kó ipò táwọn ọmọ mi máa wà tí wọ́n máa lè jẹ níbẹ̀ títí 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 di ọjọ́ alẹ́ wọn, tí ìran wọn ò ní mòṣì mọ́, Ọlọ́run kó bá mi gbé àwọn ọmọ mi débẹ̀ bíi ti Bọ́lá Ahmed Tinubu yìí. Kí ló ṣẹlẹ̀ gbọ̀ngàn yẹn? Máa ní ẹ̀ Ambode ló ṣiṣẹ́. Kí ni Tinubu ṣe ń gbà tiẹ̀? Ẹ̀ Fáṣọlá ló ṣiṣẹ́. Ẹ̀ mad ni, ṣe ya wèrè ni? Èèyàn ń fìyàn joyè, òun fúnra rẹ̀ ló lọ́ mú wọn o. Kì í ṣe pé wọ́n ṣe election wọn wọlé. Fúnra rẹ̀ ló máa point pé lágbájá ló máa, kò mọ̀ pé ó máa continue iṣẹ́ òun ló mú síbẹ̀. Tó bá dẹ̀ mú ẹ síbẹ̀, tó bá ṣe rádaràdá náà, wọ́n á tún ní kó má lọ ọbẹ̀ mọ́. Òṣèlú là ń ṣe, ẹ má tanra yín. Ẹni máa ṣòṣèlú, wàá ṣe èèyàn. Tó bá ṣe àwọn èèyàn tó wà ní surroundings ẹ mọ̀, àwọn náà condemn iṣẹ́ tó ṣe tó dáa. Àgbélébù tó ní kálukú bá gbé ni. Ìwọ tó ṣèlú bá wùn lọ wọ̀, tí ò bá wùn ẹ, má máa condemn àwọn tó ń ṣe pólè ni wọ́n. Ó ló fẹ́ wọbẹ̀ tán lé ẹ padà náà. Ẹ ní bá wọn dá sí àwọn tó ń ṣe ẹ̀ tó wá máa condemn wọn. Ẹ má àwọn wèrè kan á jókòó sí wọn alẹ́ election kẹ̀, Ọlọ́run má jẹ́ kí n dìbò. Ẹ̀ẹ́dẹ̀ dìbò, tíjọba kan bá wá débẹ̀ wálẹ̀ ẹ̀ ń condemn ẹ̀. Ẹ̀ bá dìbò, ẹni ṣé bò tá a dì náà ń kà ní ṣófurufú náà wá ń kà ní? Kì í ṣàwọn èèyàn ló dì ìtàn kà yín. Ẹ má lọ gba PVC yín, kẹ jáde, kẹ lọ dìbò, kẹ lọ dìbò fún Bọ́lá Ahmed Tinubu 2023. Kò sí ohun tẹ́ ẹ lè fi kún. Mi mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe látòrí councillor dé orí senate. Kí lẹ fẹ́ fi kún ná? Ibo ni òtẹ̀ka tí ò ta gbòǹgbò? Nígbà tó ń build ambition yìí sílẹ̀, tó ń build ẹ̀ sílẹ̀ díẹ̀díẹ̀, tó ń build ẹ̀ sílẹ̀, àwọn tó kù wọ́n kú ni àbí wọ́n ń sùn ni? Owó tẹ́ ló ń fi billion fan gbé káàkiri yẹn ló fi ń build ambition tó wá jáde fún lẹ́ni yìí. Ẹ wá ní kó má jèrè iṣẹ́ ọwọ́ ẹ̀. Àbí gbogbo àwọn tó fi sí position yẹn tí wọ́n tó ń fi sí position, ṣé wọn ò ṣe dáadáa ní constituency wọn nìbò ń gbé wọn wọlé padà, tó ń gbé wọn wọlé padà? Tó ń lọ lẹ́ẹ̀kan, tó ń lọ lẹ́ẹ̀mejì, tó ń lọ lẹ́ẹ̀mẹ́ta yẹn, wọ́n máa ń rig ẹ̀ lóòótọ́ ni. Àwọn tí wọ́n ń rig ìbò yẹn fún lẹ́ẹ̀kíní, tó ń rig ẹ̀ lẹ́ẹ̀kíní, tó ń rig ẹ̀ lẹ́ẹ̀kẹta yẹn, ṣé wọ́n so ọwọ́ wọn mọ́bì kan ni àbí wọ́n kú? Nígbà tó ń rig wọn tán, kílé tán bọ́ta kan gbé placards kan lọ máa dúró sí ibi tí ọ́fíìsì ibi tí wọ́n gbẹ́ni yẹn sí pé you are affected, you have to go down? Níbo ló ti ṣẹlẹ̀ rí? Ẹ yára yín brain o, ẹ yára yín brain. So a dúpẹ́ fún Ọlọ́run. Gbogbo ẹ̀yin tẹ́ darapọ̀ mọ́ mi lénìí, ilé àtọ̀nà yín ò ní bàjẹ́, ilé àtọ̀nà yín ò ní dàrú. Gbogbo àwọn ọmọ yín pátá ló máa ṣoríire. Òkìkí tàwọn ọmọ yín náà á kàn ju ti Bọ́lá Ahmed Tinubu lọ. Ògo wọn á pariwo ju ti Bọ́lá Ahmed Tinubu lọ. Ọrọ̀ wọn á ju ti Bọ́lá Ahmed Tinubu lọ. Gbogbo àwọn ọmọ yẹn pátápátá la máa wá jèrè wọn. Àwa náà ta dẹ̀ ṣe wà lórí race yìí náà, à ní kú sórí ẹ̀ o, a máa jèrè ẹ̀. Election 2023 yìí kò ní di èmi àti ẹ̀yin, kò ní dì wá mẹ́rù lọ. Nígbà tá a bá ṣe election yìí tán, oore ìdùnnú ayọ̀ tó wà lẹ́yìn election yìí, èmi àti yín àjọ jẹ́ níbẹ̀ lágbára Ọlọ́run. Nígbà tá a bá ṣe election yìí tán, tí Bọ́lá Ahmed Tinubu bá wọlé, wọn ò ní dìde ìṣẹ́jú kan fún ẹnikẹ́ni nínú wa láti fi ṣèrántí wa ní agbára Ọlọ́run.
Nínú ìrìn àjò àwa fúnra wa, àní kú sọ́nà bí èéfín. Nínú ìrìn àjò àwọn ọmọ wa, wọn ò ní kú sọ́nà bí èéfín. Ṣé wá rí gbogbo ọwọ́ tó tẹ like, love fún mi lénìí, gbogbo ọwọ́ tó ṣí àṣọ yìí lénìí, ẹ ní fi ọwọ́ yẹn, ẹ ní fi gbé ọmọ jùnù. Ọwọ́ yín méjèèjì yẹn, ire ayọ̀ lẹ fi máa máa gbà lágbára Ọlọ́run. Ìfẹ́ tẹ wá ní sí mi, tẹ fi dúró tì mí yìí, tẹ́ ẹ̀ jẹ́ kó jẹ́ mi nìkan ni mò ń dá ṣe yìí, ẹ máa bójú rere àti àánú Ọlọ́run pàdé. Ayọ̀ yín ò ní dìbàjẹ́ láéláé, ògo yín ò ní wọ omi, ẹ̀dẹ̀ ní nìkan ṣayé yín. I thank each and every one of us for your time that you spent with me. I really appreciate it all. Thank you very much. Ẹ bá mi share show yìí, kò ná yín ní nǹkan kan. Ẹ comment, kẹ́ sọ opinion yín. Mo máa padà sórí comment section yẹn, mo máa kà á, mo dẹ̀ máa fún yín lésì. Tí pé àwọn nǹkan yẹn bá tún warrant wípé kí n jáde wá lórí tí n bá bá lórí comment yẹn, máa tún jáde wá. And anybody free láti inbox mi o. If you have anything you want me to talk about, come on. But to me àti gbogbo ìdílé mi, Bọ́lá Ahmed Tinubu ni màá dìbò fún. Ní agbára Ọlọ́run, Bọ́lá Ahmed Tinubu ló máa wọlé. Ní agbára Ọlọ́run, Bọ́lá Ahmed Tinubu òun ló máa gbàjọba lọ́wọ́ Buhari. Bọ́lá Ahmed Tinubu kò dẹ̀ ní kú sórí oyè yẹn o, ó máa ṣe àṣeyege àti àṣeyọrí. Bọ́lá Ahmed Tinubu a máa jẹ nínú ìrọ̀rùn, ara máa dẹ̀ wá ní agbára Ọlọ́run. Nínú ìjọba yẹn, ara máa dẹ̀ wá, ọkàn wa máa balẹ̀. Ogun wọn jí wa gbé máa dúró. Gbọ́mọgbọ́mọ, gbéyàn gbéyàn ò ní gbé wa, kò ní gbé àwọn ọmọ wa lágbára Ọlọ́run. Ojú máa ti gbogbo àwọn ọ̀tá máa yìí, gbogbo àwọn ọ̀tá ipò yìí tí wọ́n dìde tì í, Ọlọ́run kò dojú tì wọ́n. Ìjọba tó ń ṣe ń gbéjọba dìde láàrin ìjọba ẹ̀ yìí, tí wọ́n ń gbé ìnira báyìí, tí wọ́n ń fẹ́ bring it down yìí, àwọn ènìyàn Ọlọ́run nìyẹn. Jẹ́ ká fi wọ́n sílẹ̀ fọlọ́run. So thank you very much. Ẹ ṣeun gan, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi love. Ó dàárọ̀, kọ́lọ́n jí wa rí. Oorun ayọ̀ la máa sùn.